Ẹgbẹ́ SDP kọ̀yìn sí ọ̀kan nínú igun méjì tó ń darí ẹgbẹ́ náà nípìnlẹ̀ Ọ̀yọ́. Àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP) ti sọ pé àwọn ò mọ ohunkóhun nípa àwọn ọ́fíìsì tí kò bá òfin mu tí wọ́n ń kọ́ káàkiri lórúkọ ẹgbẹ́ náà nípìnlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ ọ̀hún, Alhaji Shehu Musa Gabam, àti Dókítà Olú Agúnlóye tí í ṣe akọ̀wé ẹgbẹ́ ọ̀hún ṣe sọ, wọ́n ní ọ̀pọ̀ èèyàn ló ti pe àkíyèsí wa sí àwọn ayédèrú ọ́fíìsì tí wọ́n fi ń tan àwọn aráàlú jẹ wọ̀nyí. Ọ́fíìsì kan ṣoṣo tí àjọ elétò ìdìbò Independent National Electoral Commission (INEC) àti olú ilé ẹgbẹ́ wa nílùú Àbújá faramọ́ ní ti èyí tí ó wà lójúlé 31, 31 Ààrẹ Avenue ní Bódìjà nílùú Ìbàdàn, èyí tí Ọ̀nàrẹ́bù Michael Okunlade sì jẹ́ alága rẹ̀. Wọ́n ní àwọn tó ń ṣiṣẹ́ ní ọ́fíìsì SDP yìí ni wọ́n ń tan àwọn aráàlú jẹ, wọ́n sì wà lára àwọn tó ṣàkóbá fún ẹgbẹ́ náà lásìkò ìbò tó kọjá. Alága ẹgbẹ́ náà ti wá pàṣẹ pé kí wọ́n ti àwọn ilé ẹgbẹ́ tí kò bófin mu yìí pa, kí àwọn agbófinró sì kìlọ̀ fún àwọn tó wà nídìí ẹ̀. Àwọn àdúgbò tí àwọn ọ́fíìsì yìí wà ní òpópónà Adégòkè Adélábù, Yemẹtu, Awólọ́wọ̀ ní Òkè Àdó àti àwọn ọ́fíìsì kan tó ń ṣiṣẹ́ fún olùdíje míì yàtọ̀ sí ti SDP. Ẹgbẹ́ náà wàá rọ àwọn ọlọ́pàá láti ṣèwádìí àwọn èèyàn tó wà nídìí ọ̀rọ̀ yìí kí wọ́n sì fimú wọn dánrin. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.